Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Dùyọ̀ nínú ìwé òun àwọn èèyàn púpọ̀ lọ́wọ́, àmọ́ mi ò rẹ́ni tó gbé Egbin dìde ní ìsà òkú. Egbin òun dára ló ṣe tètè kú. Ká ní kó dájú, kó dájú díẹ̀, bóyá kó bá máa tètè kú. Ikú tó kú yìí, ikú pé mo dára ló kú.
Now,
Ikú pé mo dára mo.
Ọ̀rọ̀ tí woman yìí sọ yìí, mo sì fẹ́ káwọn èèyàn béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni ìtumọ̀ ikú tó dára ló kú, ikú pé ó dára. Ṣáwọn tí woman yẹn ṣe dáadáa sí lọ́pàá ni? Because that thing ó sì ń ṣe brain mi, because èmi máa like kí n know. I love to know more, kí n bá àwọn tó tún nímọ̀ jù mí lọ. I love to know more from them. She said ikú tó kú, ikú pé mo dára ló kú. Now, ṣé àwọn tí woman yẹn dá sí ló pa ni, or that sister too is throwing sub? Who is she throwing sub to? Now, ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn, ikú pé mo dára. Ẹ wá imagine kánímà yẹn gba property yẹn. Ah, ká ní man yẹn lọ gba property yẹn pẹ́rẹ́, kò tí ì sí olóògùn tó máa wẹ ọṣẹ yẹn fún lórí social media. They go drag him blood in vain.
Wọ́n gbàdúrà Ọlọ́run.
Mo ń bọ̀, mo fẹ́ block ẹnìkan.
Wákàtí.
Mo fẹ́ block wèrè kan tó comment nsìn. Comment ò tí wá síbí bá. I go block am before I mention his name. Yeah, Ibrahim, orí ẹ burú, orí ẹ ó ti burú. Plus let her rest please. Orí ẹ burú. Mi mẹ́ni tí ò ní rest inú gbogbo yín. Ta ni ò ní rest in peace inú gbogbo wa? Oríṣi èrè ṣálọ́dọ̀ ojú ẹ̀ múnú sáré ni, àbí ta ni ò ní kú? We saw something on social media, I analyse káà náà tún lè learn. Yorùbá tó sọ pé ikú tó ń pa ojúgbà ẹni, òwe ńlá ló ń pa fún ni. Ẹjọ́, ṣé wọ́n jẹ̀bi? À ń ṣe analysis ká lè learn. I want to learn, you want to learn. Nǹkan ta rí lórí social media là ń sọ. Ẹjọ́, ṣálọ́ di sáré ẹ̀ mú ni? Ṣálọ́ di sáré ẹ̀ mú ni? Nílé ayé yìí, èèyàn kí èèyàn gbọ́dọ̀ wà glutton, kí èèyàn lójú kòkòrò. Kánímà yẹn lójú kòkòrò gba property yẹn, it's gone. We go drag am. Kì í tẹ̀ ṣayé ayé social media yìí. Ọkùnrin tó jẹ́ ọkọ ilé èèyàn gan, wọ́n ṣe ń accuse ẹ̀ lórí ikú ìyàwó ẹ̀. Ìyàwó tó jẹ́ ọkọ ilé èèyàn gan, wọ́n ṣe ń accuse ẹ̀ lórí ikú ọkọ ẹ̀ lórí property. Campus bọ́ sí ẹni tó wá jẹ́ ex, campus bọ́ sí baby father náà. Ẹ máa gbọ́.
Bá mi dá ọmọ ẹ sí.
Ẹ máa gbọ́ o.
Kó má jẹ́ káwọn ọmọ yẹn ráre báwa ṣe ráre nígbà tí ìyá wa kú. Torí bó ṣe wá kú, ara rẹ̀ ara rẹ̀ gidi. Àwọn ọmọ yẹn ò gbọdọ̀ ara rẹ̀. Ọlọ́run ṣàánú mi. Ọmọ mi lọ́wọ́ káwọn ọmọ yìí má ráre o.
Now, lady yẹn ní nǹkan ẹyọ kan tó ń bà òun lẹ́rù ni àwọn ọmọ tó fi sílẹ̀, kí Ọlọ́run ṣàánú òun, kó ràn òun lọ́wọ́, kó má ráre, kó ràn òun lọ́wọ́. Kò sọ pé kọ́lọ́run ṣàánú bàbá wọn kó lè tọ́jú wọn. Kò ní kọ́lọ́run ẹdúná. Ìgbà táwọn ọmọ yẹn sì ní bàbá, ẹ má bínú o, mò ń béèrè ẹ̀ pé Nàìjíríà lẹ wà, tó sì ní bàbá tí bàbá wọn náà dẹ̀ wà Nàìjíríà, ṣé bọ́ ṣe kú yẹn, wọn ò láǹfààní àti wà ní ìkẹ́ bàbá wọn mọ́? So ọ̀dọ̀ àbúrò ìyá wọn ló máa wà. Ṣọ́n máa ń ṣe bẹ́ẹ̀ Nàìjà? Bí ìyá wọn ṣe kú ń sìn, tí bàbá wọn dẹ̀ wà nù láìfún wọn kí ìyá wọn tó kú, ṣé àwọn ọmọ yẹn sì wọn lè l'access láti lọ sọ́dọ̀ bàbá wọn kọ́ ló máa gbé pẹ̀lú bàbá wọn? Dandan ni kó wà pẹ̀lú àbúrò ìyá wọn. Because ó ní pé kọ́ ló ń ṣàánú òun káwọn ọmọ yẹn máa ráre. Náà kí làwọn ọmọ fẹ́? Kí ló máa ń pè tọmọ bá ráre? Bóyá ọmọ tí ìyá àti bàbá ò ní kankan, tọkàn tààrà kàkà kiri, ìgbà tí ìyá wọn kú, àwọn family ò lè accept wọn, wọn kàn ń ráre kiri, wọ́n ń ráre, wọ́n ń ráre, because ó nígbà tí ìyá àtàwọn kú, àwọn ráre. So we ẹ ṣe jàre, gbogbo ẹ̀yin tí ẹ acknowledge analysis mi, God bless you. Èmi náà ò mọ̀ tán, ìwọ̀nba tó wà lórí tèmi náà ni mo ṣe wá pé ẹ jẹ́ ká jọ learn, Because this analysis is top, this video of this man is top notch, because a lot of people they will be pointing finger at the man and that the man knows bí ìyàwó ẹ̀ ṣe pa, because nobody heard the woman sickness. Ó kàn kú ni. Àwọn dẹ̀ ní kọ́ sí. Some people are saying maybe her husband said they should go and tètè sin. The children are in boarding school, I guess. Okay, it depends on the children because they are grown up already. Okay, but kí ló dé tí àbúrò wa sọ pé kọ́lọ̀ ràn bàbá wọn lọ́wọ́? Ṣé àbúrò àti bàbá wọn kò sọ pé kọ́lọ̀ ràn bàbá wọn lọ́wọ́? Ṣé àbúrò àti bàbá wọn wọn ò sí ní good time ni? Because ẹgbọ́n nǹkan tí màá yẹn sọ bíbà.
Kó máa ṣe àwọn ọmọ mi, wọ́n máa padà sí iléèwé ní agbára Ọlọ́run. From school to come back to the house, from the house go back to school. Mo gbọ́ pé ó ti san owó school tó máa fi parí.
Now, ẹ má bínú, mo fẹ́ sáré ka comment kan. Someone said the family, ah, oh, ti sá lọ, mo bọ̀. Someone said the family might I be afraid because the man might marry another woman. Let me tell you something. Ṣé rí ọkùnrin tó bá jẹ́ deadbeat father, kódà kó má fẹ́ ìyàwó èmi, kò ní show symbol of love nínú life àwọn ọmọ wọn. Now, tí mànù yìí tí ò bá jẹ́ ọkùnrin tó dáa, his wife will never call him, his sorry, his baby mama will never call him after 7 years of separation that I want you to be in charge of my properties. Tó bá jẹ́ pé mánu yìí ó máa jẹ́ olórí burúkú tó máa fìyà jà àwọn ọmọ, kí ló dé tí woman yẹn ò ṣe rò ó pé woman ẹni tó ní property gangan, kí ló dé tóun ò ṣe rò ó pé, à tí bá dẹ̀ gbé property mi sọ́wọ́ mánu yìí, pẹ̀lú bí ò ṣe fẹ́ mi mọ́ yẹn, ṣé ìyàwó mi tó fẹ́ kò ní máa jèrè ẹ̀? Ṣé àwọn ọmọ mi tó fẹ́ lọ bí síta wọn ò ní máa enjoy ẹ̀? Mi ní kó fún. Kí ló dé tí woman yẹn ò reason bẹ́ẹ̀? Ẹ ti get? Tó bá jẹ́ pé àwọn family bẹ̀rù pé ẹ táwọn ọmọ yẹn bá wà pẹ̀lú bàbá wọn, ẹ ó lè lọ fẹ́yàwó mi, ẹ kó wá máa tọ́jú fìyà jà wọn, kí ló dé tí woman yẹn ò reason bẹ́ẹ̀, tí woman yẹn ṣe fẹ́ gbé properties yẹn fúnra ara ẹ̀ tó fẹ́ fún màá yẹn? And as we are saying now, the man said he informed his ex-wife to call his lawyer, kí lawyer ṣe will fúnra ara ẹ̀. Now, nǹkan tèmi fẹ́ sọ ń sìn ni pé kí la mọ̀ tí lọ́ọ̀yà gan kọ sí will? Ṣé kìí ṣe pé ọwọ́ máa yẹn náà ni kíní ẹ̀ máa padà land sí? Now, kí ló dé tí family tí wọ́n á fẹ́ máa think pé máa yẹn ó máa fẹ́ lòmíì, ó máa fìyà jẹ but máa yẹn ẹ̀ woman yẹn? The father might have remarried and the said current wife might not accept them like us. In that case, definitely their mother's family will be in best position to look after them. Okay, Temilade said the father might have remarried, but for good 7 years, that man said they are in good times, and the woman always get in touch with him to contact his children. And if you watch that video, níbi tó ti fẹ́ sin woman yẹn, bàbá àwọn ọmọ yẹn, bàbá wọn, ọ̀dọ̀ bàbá wọn ló wà, bàbá wọn ló kó wọn mọ́ra tó ń pẹ̀tì wọn. Tí máa yẹn bá jẹ́yàn burúkú, àbí tẹ́ pé ìyàwó tó ti fẹ́ ó jẹ́yàn burúkú, máa yẹn á máa ṣó sáwọn ọmọ, àwọn ọmọ yẹn gan ní tight relationship pẹ̀lú bàbá wọn. Wọn ò ní ní tight relationship pẹ̀lú bàbá wọn. Tó bá dẹ̀ jẹ́ pé bàbá wọn ti wá remarry náà, tí ìyàwó bàbá wọn máa fẹ́ fi àwọn jẹ wọn, woman yẹn náà ò ní lajúlẹ̀, because òun náà ti rí fìrìfìrì, kò ní lajúlẹ̀ pé òun fẹ́ kó dúkìá òun fún ọkọ òun. Ex for that matter, not your biology, not married husband. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ìyàwó ilé mi, wọn ẹ̀ tí will property wọn fọ́kọ wọn, ìyẹn married wọn tọ́jọ́ wà nílé. Talk less of your ex, talk less of your ex-husband. Ah, ẹ jẹ́ ká reason. Máa yẹn ó jẹ́ èèyàn tó dáa. What me I'm seeing, gẹ́gẹ́ bí ọmọ ọgbọ́n ọmọdé tèmi, the problem is from the family now, because even the junior sister doesn't acknowledge the man that ah, kọ́lọ́hún àìmọye ex náà tó yẹ pé àwọn family gan máa tún máa kí. Àìmọye lómi sọ pé ex ni ọkọ ẹ ní ò fẹ́ mọ̀, but tó bá dọ̀dọ̀ family ọkọ ẹ̀, wọ́n sì máa máa kí, but kò fọkọ mọ́, wọ́n sì máa máa pọ́n lé pé ìyàwó ni lágbájá báyìí. Àìmọye ọkùnrin mi nàdẹ̀ tó yẹ pé tó bá dọ̀dọ̀ ex ìyàwó ẹ̀ báyìí, àwọn family ex ìyàwó ẹ̀ wọ́n á máa pé, ah, lágbájá, bàbá kínní ni ẹ́, ọkọ gidi ni ẹ́, ọmọ wa ló fọ́nbù. You said, but you don't know their daddy plan as they separated. The man said his baby mama called him January that I want to handle my properties in care of you. Go and, abi you did not hear that place ni? Let me rewind it little bit. Ìyẹn gangan ló fún mi concern. Ọkùnrin tó mọ̀ pé ó fẹ́ mọ́, kí ló pé kó wá bẹ́ẹ̀ handle properties ẹ̀, kó wá in charge property? Tí family ẹ̀ bá da, ò ní pé ex yẹ kó wá wá in charge property ẹ̀. If the family is good, the woman will never call her ex. That means the man is good more than the family. You don't understand? The man is good. Tí irú nǹkan báyìí bá wáyé, kò wọn ọkọ àtìyàwó kọ́ pínyà, ẹbí ló pín wọn níyà nìyẹn. Náà sì mo ń fọkàn sìn, àwa túká, mo dẹ̀ lọ padà lọ lẹ́yìn lọ rí ọkọ mi. That means ẹbí ló pín wa níyà nìyẹn náà. Tó bá jẹ́ ẹbí tó jẹ́ pé àfúnra la pínyà, ó yẹ ká lè conjoin ara wa papọ̀, because ẹni tó mà ti wá yóò lùnà ogun ni, ó yẹ kí lè má ti lọ ẹ̀. The man is a good man. For her to be communicating with the man and call the man January ipe ẹ ẹ ọkọ ẹ bàbá lágbájá o, èmi àti ẹ ò sí mọ́ o, ṣùgbọ́n mo fẹ́ handle gbogbo property mi fún ẹ. Kó tó lè mú máa yẹn decline, máa yẹn náà ti mọrú family tí woman yẹn ti wá. Ẹ ti get, máa yẹn ti lè mọ̀ pé wọn ò fẹ́ òun nínú family yẹn. Ìgbẹ́ tó ń bá wa lọ handle property ọmọ wọn tóun ò fẹ́ mọ́, ṣógun kọ́ tún leléyìí. And if the family is good, the woman will not call her ex to handle his property. He would rather call his junior sister. This is sister that is talking, or ẹlòmíì tó tún jù yẹn lọ pé ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi o, ẹ wá o, àwọn properties mi rèé, mo fẹ́ kí wọ́n wà ní charge eléyìí, mo fẹ́ kí wọ́n di eléyìí mú, mo fẹ́ kí wọ́n di eléyìí mú. Ó mọ̀ pé òun wà safe. But for her to now call her ex-husband, her ex-husband, after 7 years of separation, and they are still talking, they are in good times. Happen to her, or she must have said tricky things within her own family for her to. God bless you. Nǹkan tí mò ń sọ nìyẹn. But for her sister is saying kọ́ lọ ràn òun lọ́wọ́ kóun lè ráyè tọ́jú àwọn ọmọ yẹn. Ah, they have father o. Men too always, men too cry o, if you don't know. Ah, ẹ wo, men too cry o, but the word is all over woman. Men too cry, if you don't know. You know? Ẹ gbọ́ ọ̀rọ̀ máa yẹn, kẹ́ digest nǹkan tí máa yẹn sọ. Ẹ jẹ́ tún ṣẹ́rí analysis yẹn, mo fẹ́ kó wọ̀ wá, ká pause, ká ponder, ẹ digest ẹ, torí I know this man too, in case tí property yẹn bá padà jáde, tí bóyá woman yẹn handle ẹ̀, because pàtó máa yẹn tó pé òun ti ní kó lọ pé lọ́ọ̀yà ẹ̀, kí lọ́ọ̀yà ẹ̀ kọ will, tí lọ́ọ̀yà ẹ̀ bá wá ṣe, in case tó bá jáde, tó bá wá padà wá drag man yẹn la ṣe ń ṣe léyìí sílẹ̀ ń sìn. Ẹ jẹ́ àtúgbọ́.
She loves me and I love her too much.
Ṣé ti gbọ́?
But
The man said she loves me. Let me remind it a little bit. Ẹ gbọ́ bẹ̀rẹ̀.
Yes, ọmọ méjì tó bí láyé àtàwọn tó bí fún ìwé dáná wa.
Lẹ́yìn ìgbà yẹn, wọ́n dẹ̀ bímọ wọn Kí wọ́n á lè sọ nípa olóògbé sá?
Kò bímọ fún. Ah, Morenikeji is a wonderful man. She loves me and I love her too much.
Ṣé ti ń gbọ́? Interviewer ẹni kí lẹ lè sọ nípa olóògbé? The man said Morenikeji is a wonderful woman. She loved me and I love her too much. I love her too much. And lórí ọ̀rọ̀ máa yẹn sí pé "I love her too much" means the man máa yẹn ò tí níyàwó lé, because tó bá níyàwó lé, kò gbọdọ̀ sọ orúkọ bá ìyàwó ẹ̀ máa bá drag ẹ̀ wípé "You love her too much." Ẹ̀ kí ibo ló wá fẹ́ fèmí sí, ibo ló wá fẹ́ fi love tèmi sí? Sọ̀rọ̀ mi yé yín? I love her too much. Now, àwọn méjèèjì tó wá love ara wọn, she loves me, I love her too much, kí ló wá put asunder now? Kí ló put asunder? Máa yẹn máa sọ̀kọ́ tó put asunder, kò dìgbà tó bá fi gbogbo ẹnu sọ̀rọ̀. Sórí ìwọ ò burú pọ̀ṣẹ́sìn, kí ló ń pọ̀ṣẹ́sì lórí WhatsApp? Orí ẹ̀ burú ni. Lórí péjì tèmi ni wọ́n ń kọ́ kọ́ máa bá ẹ pọ̀ṣẹ́sì lórí WhatsApp. Ẹ jẹ́ ń block olórí burúkú ẹ̀ dànù kakúlù fún ẹ. Ṣé ẹ gbọ́? She loves me, I love her too much.
Ó kàn wọn náà bẹ́ẹ̀ náà ṣá.
Ṣe ti ń gbọ́? Kí ló wá fa separation? Ó ní ó kò wọn Ọlọ́run bẹ́ẹ̀ náà ni. Ah, ah, love méjì. Ọlọ́run tó sọ pé what God has joined together, let no man put asunder. Ẹ ti get? Àwọn méjèèjì tó love ara wọn, ìyàwó love ọkọ, love too much, ó tún wá wọn Ọlọ́run kọ́ lọ́n pín wọn níyà. Kò possible. Nǹkan tó lè mú olólùfẹ́ méjì pínyà tó jẹ́ pé ó wọn Ọlọ́run ni pé bóyá táwọn méjèèjì bá jọ ń BSS lọ́ máa sọ pé ah, àṣà lè máa BSS jọ, ẹ̀jẹ̀ àpínyà. Ṣùgbọ́n táwọn bá ti BSS, tí blood group wọn tó jọra wọn, ẹ gbàgbé. Ẹ ti get? That means it's family. Ìyàwó love ọkọ, ọkọ love too much, ó wá tún wọn Ọlọ́run kọ́ lọ́run pín wọn níyà. Ọlọ́run ń ṣèkà. Now ẹ máa gbọ́ point yẹn.
Ìyá mi pé bí a separate for some time. So ó dà, kì í ṣèyàn burúkú.
Ó ní ká yọwọ́ pé a separate for some times, ó dáa, kì í ṣe èèyàn burúkú. Ó ní ó dáa, kì í ṣe èèyàn burúkú.
Gbogbo ìgbà ló máa ń pè mí, ló máa ń fẹ́ kí n rí àwọn ọmọ mi. Àwọn ọmọ mi sá fún mi.
Náà máa yẹn ní níbi tó dáa dé, gbogbo ìgbà ló máa ń pè mí, tó máa ń fẹ́ kí n rí àwọn ọmọ mi, kò kó àwọn ọmọ mi sá fún mi. Ẹ gbọ́, tí màá yẹn ò bá da, obìnrin ṣàní mi, tọkùnrin ò bá da, a máa kó ọmọ sá fún wọn náà. Kódà àá tún drag ọkùnrin yẹn kí tẹ́ ṣerú obìnrin tó ní followers, á tún fi followers ẹ̀ drag ẹ̀. Ṣèbéyàn ní kóra òbídì, èèyàn ní tó wá drag ex husband ẹ̀, baby father ẹ̀ tí Yèyé Mẹ̀ṣọ́ Lizzy Anjorin. Èèyàn ní àwọn kankan náà tó wá ń drag àwọn bàbá ọmọ wọn lórí social media. Sọ̀rọ̀ mi yẹn. But this woman, her ex-husband is still saying gbogbo ìgbà ló máa ń fẹ́ kí n rí àwọn ọmọ mi. Tí màá yẹn ò bá da, kò ní jẹ́ kó rí àwọn ọmọ yẹn, kò kó àwọn ọmọ mi sá fún mi. Look at what the man is saying.
Àmọ́ rẹ̀ ń ṣe ẹ̀tọ́ mi níwọ̀nba lórí wọn.
Máa yẹn ni mo dẹ̀ ń ṣe ẹ̀tọ́ mi níwọ̀nba lórí wọn. Tó bá ti jẹ́ kí màá yẹn ra àwọn ọmọ ẹ̀, ó ń ṣe ẹ̀tọ́ ẹ̀ ní ìwọ̀nba tọ́lọ̀ ń fún, because ìyàwó lè lówó jù lọ. Ó ń ṣe ẹ̀tọ́ ẹ̀ níwọ̀nba tọ́lọ̀ ń fún lórí wọn.
Ẹ kó tó di pa àfihàn lẹ̀, kí lóhun tí a lè sọ fún gbogbo àwọn ènìyàn àti wípé lórí àwọn ọmọ yìí, kí lóhun
Náà ẹgbọ́n nǹkan tí interviewer yẹn sọ o. Ó ní kó tó di pé a fi yín lẹ̀, kí lẹ fẹ́ sọ fún àwọn èèyàn, àgàgà lórí ọ̀rọ̀ àwọn ọmọ yín tó lóògbé fi sílẹ̀? Ẹgbọ́n nǹkan tí màá yẹn sọ.
Tí ó máa ṣẹlẹ̀ lẹ́yìn ilé iṣẹ́?
Ẹ ọdún mo kàn sọ fún gbogbo èèyàn ni pé ẹ jẹ́ ká ṣe dáadáa, ẹ ká dẹ̀ bẹ̀rù Ọlọ́run gbogbo tá a bá ń
Máa yẹn ní nǹkan tí mo lè sọ fún gbogbo èèyàn ni pé ẹ jẹ́ ká ṣe dáadáa, ká dẹ̀ bẹ̀rù Ọlọ́run, nítorí pé ó yẹ ẹ máa gbọ́.
ṣe. Ẹ má jẹ́ ká wà nípò pé ká máa tí ọmọ làkejì ní tìkùtì, ká máa ká ṣá máa fẹ́ kí ìfẹ́ tiwa kó ṣẹ lórí ìrìnàjò ọmọ làkejì, ká sì fẹ́ Ọlọ́run kó máa ṣẹ.
Ṣe ti gbọ́? Ṣe gbọ́ sọ̀bù yẹn? Ṣé sọ̀bù yẹn ò yé yín? Máa yẹn ni ẹ má jẹ́ kí ó jẹ́ pé ìfẹ́ tiwa. Okay, wait, I'm coming. Ó ní ẹ má jẹ́ ká jẹ́ kó jẹ́ ìfẹ́ tiwa. Let me pin that comment. Mo ń bọ̀. Ó ní ẹ má jẹ́ ká jẹ́ kó jẹ́ ìfẹ́ tiwa ló máa ṣẹ lórí ọmọlàkejì, ká jẹ́ kí tọlọ́run ṣẹ. Now someone now commented, Prince Matthew. Prince Matthew said, "Zimama, they separated because of the man cheating. I chat with her. She told me everything about the man and the man family." Now, the man is cheating. They separated, right? Kí ló fà á tí ọkùnrin tó bá ń cheat tó wá fi fa separation? Is family. I'm telling you, family ló máa ń fà á. Tó bá yẹ pé cheating ló separate ọkọ àtìyàwó. Tá bá yọwọ́ pé ọkùnrin na obìnrin, Bóyá ìyàwó wa ká ọkọ ẹ̀, ó ń bẹ́lẹ̀ sùn, ó ń bẹ́lẹ̀ sùn, ó ń bẹ́lẹ̀ sùn. Family ló máa ń sábà separate irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Irú obìnrin bẹ́ẹ̀ yẹn sì, torí pé ó love ọkọ ẹ̀, ó lè máa fojú wò pé oníṣìnà ni ẹ́, kìnnìkan kìnnìkan ni ẹ́, ìgbà kan ìgbà kan, a máa wò. But tó bá ti ń lọ́wọ́ pé family ti ń lọ́wọ́ sí pé ò ní fílẹ̀ báyìí, ṣé ò ní fílẹ̀ báyìí, ò ní fílẹ̀ báyìí. But tí obìnrin yẹn bá sì love ọkọ ẹ̀, a máa tẹ̀lé ọ̀rọ̀ family, torí family a máa tẹ̀ mọ́ létí pé tó bá ti wá fẹjọ́ ẹ̀sọ́, àní ṣe kinní kan mọ́ o, àní ṣe kinní kan mọ́ o. Ó sì wọn obìnrin yẹn pẹ̀lú bọ́kọ ẹ̀ ṣe ń shit yẹn, according to you, because you allegedly, I did not confirm it, but allegedly, according to your comment, ó sì wọn obìnrin yẹn pẹ̀lú bí ọkọ ẹ̀ ṣe ń shit, ó sì love ọkọ ẹ̀. Shitting ló shit, no keep it. And tọ́bọ̀dẹ̀ kó 100% ọkùnrin lẹ̀ Nàìjíríà, tipátipá ló máa fi rí 5% tí ò shit. At least wàá rí 5% or 10% tí ò shit. Campus bọ́ sí ọkùnrin tó ga, tó tún dúdú, tó tún sí gbọ̀nlẹ̀. Portable tí ò fine gan, wọ́n ń lá Portable, wọ́n fọ́ Portable, wọ́n rún Portable, wọ́n ń jẹ Portable. Portable tí ò fine, táwọn kan sọ pé àwọ̀ Portable dàbí àwọ̀ crocodile, àwọn kan àwọ̀ Portable dàbí àwọ̀ kànákìnì. Pẹ̀lú ẹ̀, wọ́n sì ń rún Portable bó ṣe jẹ́ married man. Wọ́n fọ́ Portable, bí Portable ṣe ń ṣe wọ́nranwọ̀nran yẹn, wọ́n sì ń fọ́ lẹ́nu bí olòṣì. Talk less of ọkùnrin tó ga yìí, tó sì gbọ́lẹ̀, tó dúdú yìí, tó tún wá ń ṣán pranpran, tó ń ṣán proper, wọ́n máa fọ́. Now, tó bá wá mú obìnrin yẹn kúrò pé ọkọ ẹ̀ pé cheating ló fà, family ni, family ló máa sábà ń fa. Ok, ẹ wo Yul Edochie, Yul Edochie àti May Edochie, ṣèbí cheating ló ṣà separate wọn. Family wo ló separate? Online in-law family ló tiẹ̀ separate àwọn yẹn. Prince said, honestly, she loved him, even they both living together in Ireland. Enter in Ireland, enter the church. Ṣàṣírí. They are separate o because of cheating, and they are still living together. Because she loved the man. Someone said she don't want to be baby mama and she loved it. Yes, she still loved her man because she knows she can still forget her baby father, be her husband cheating. But the family will never forget. The family, that is why I always tell couples, ẹ̀ṣẹ̀ tó bá mọ̀ pé ìyàwó ẹ̀ ṣẹ̀ ẹ́, ẹ̀ṣẹ̀ tó bá mọ̀ pé ọkọ ẹ̀ ṣẹ̀ ẹ́, tó sì lè dáríjì, don't report to your family, because tó bá tán láàrin ọkọ àti ìyàwó, kò ní tán ní ikùn mọ̀lẹ́bí. You don't understand? Ẹ̀ṣẹ̀ tí wọ́n àtọ́, let me tell you, I do tell people, ẹ̀ṣẹ̀ tó bá mọ̀ pé you can forgive your spouse, either husband or wife, tó mọ̀ pé ẹ máa parí ẹ̀ wípé nǹkan tíyàwó mi ṣe yóò dùn mí, but I still love her, you will forgive her. Don't report to any family. You understand? Don't report, because tó bá tán láàrin ẹ̀yin méjèèjì, tẹ́jọ́ apologize, tẹ́jọ́ rántí, tẹ́jọ́ wojú ara yín, tẹ́jọ́ apologize, tó tọ́ tọ́nu yín, family tẹ́ fẹjọ́ sùn kò ní tọ́nu wọn, ó dẹ̀ máa fa wàhálà ni tẹ́ máa fi túká. Mo ti wà nù ṣù yẹn rí. It has happened to me. It has happened. Kí tó realize, and I thank God that tèmi ò dàbí tàwọn eléyìí. Ṣé ní táwọn méjèèjì bá ti wá túkà yẹn, wọ́n máa lọ máa pàdé lẹ́yìn, wọn ò ní fẹ́ jẹ́ káwọn family mọ̀. Àwọn family dẹ̀ ló tún òun ló mú màní sọ pé nǹkan tóun fẹ́ sọ, I will rewind it back for you, wípé ẹ jẹ́ kí àwọn èèyàn decide fún ara wọn, ẹ má jẹ́ nǹkan tẹ́ bá fẹ́ ni kó ṣe nínú ayé èèyàn, because possibility wà kí woman yẹn ti decide pé I want my husband back, but káwọn family ní no, we did not support. Ẹ ti get woman yẹn lè ti lọ decide pé okay, I have forgiven my husband, I want my husband back because I love him so much. My husband too love me, but it's a nature. So Tokunbo said, especially if the wife gets money than his husband. Of course now. But kò tọ́nu family. Kò tán. Òun ní ẹgbọ́n kan tí màá yẹn sọ, ẹ má fi mọ̀ pé family ni ò jẹ́ kó come back. Ẹgbọ́n kan tó sọ.
Ká máa Ká ṣáà máa fẹ́ kí ìfẹ́ tiwa Gbogbo tá a bá ń ṣe, ẹ má jẹ́ ká wà nípò pé ká máa tí ọmọ làkejì ní tìkùtì, ká máa ká ṣáà máa fẹ́ kí ìfẹ́ tiwa kó ṣẹ lórí ìrìnàjò ọmọ làkejì, ká kí ìfẹ́ Ọlọ́run kó máa ṣẹ.
Ẹ jẹ́ ìwádìí ẹ̀ díẹ̀. Ṣe ti ń gbọ́?
Àwọn ọmọ mi wọ́n máa
Now, ó ní ẹ má jẹ́ ká jẹ́ kí ìfẹ́ tiwa kó ṣe lórí ọmọlàkejì, ẹ jẹ́ ká jẹ́ kí ìfẹ́ Ọlọ́run kó máa ṣẹ. Now, ìfẹ́ wo ló ṣe lórí ọmọlàkejì lórí ọ̀rọ̀ pé ìyàwó ẹ kú, your baby mama kú? Kí ló ṣe? Kò sọ̀rọ̀ pé kọ́lọ̀ bá òun tán sáfẹ́fẹ́ rere, kò sọ̀rọ̀ pé ó máa dòwò nílé. Ó sọ pé ẹ má jẹ́, because kíní yẹn ń dùn pé àwọn family, either his own family or his wife family, ni wọn ò jẹ́ kí relationship yẹn padà tí woman yẹn fi kú. Àwọn family ni ò jẹ́ kí kòkòrò ẹ̀ gbádùn òbí tó gbó.
Máa padà sí iléèwé ní agbára Ọlọ́run. From school to come back to the house, from the house go back to school. Mo gbọ́ pé ó ti san owó school tó máa fi parí gbogbo kọ̀ọ̀kan secondary school level, ó ti san gbogbo ẹ̀ sílẹ̀.
Ẹ má bínú, iṣẹ́ lè yọ̀nà náà yẹn dáadáa fún wa sà. Báwo ló olóògbé ṣe sanwó ilé sílẹ̀ sà? Ṣé wọ́n ti mọ̀ pé òun fẹ́ kú tẹ́lẹ̀?
Yes, ó pè mí ní January, ó náà fẹ́ kó àwọn property òun sí káwọ́ mi.
Ṣe ti ń gbọ́? Ṣe ti ń gbọ́ ń sìn? Máa yẹn ní àwọn ọmọ òun, gbogbo owó tó máa fi lọ sí secondary school, woman yẹn ti already san tán. Ní interview yẹn ṣe bèrè lọ́wọ́ ẹ̀ pé ẹ má bínú sá o, ṣé wọ́n ti mọ̀ pé àwọn fẹ́ kú ló ṣe sanwó sílẹ̀ ni? Máa yẹn wá dáhùn pé ó ló pò òun ní January. Ṣé ń gbọ́ o? Ó ní ó pe òun ní January ipe òun fẹ́ handle gbogbo properties òun, òun fẹ́ handle ẹ̀ fún. Tí màá yẹn ò bá jẹ́ èèyàn tó dáa, nǹkan tí mo sọ, ibi tí mo lọ gangan nìyẹn. Tí màá yẹn ò bá jẹ́ èèyàn tó dáa, woman yẹn ò ní pè pé òun fẹ́ fún ní property. Sọ̀rọ̀ mi yé yín? Woman yẹn ò ní pè pé kó bá òun handle property tí woman yẹn ẹ̀ tí màá yẹn ò bá jẹ́ èèyàn tó dáa. And a lot of people, mo rí àwọn comment táwọn èèyàn kan sọ pé bóyá ọkọ ẹ̀ ló pa òun ló ní kó tètè sin. I am seeing some people comment like that, ipe tọkọ ẹ̀ ò bá give order kó lọ sí, wọn ò ní sin. And tẹ́ bá dẹ̀ rí máa yẹn náà, gbogbo ọ̀rọ̀ tí máa yẹn ń sọ, he never acknowledge his wife family. Ibẹ̀ lẹ́wà ti mọ̀ pé family ló pín wọn, family ló tún wọn ká. The man never acknowledged his wife family, and the sister too never acknowledge the husband. Wàhálà tí wà o. Now, properties woman yẹn, nǹkan tó bá Fèmí ni pé why tó lọ pé bàbá ọmọ ẹ̀ tó hàn jọ símọ́ for good 7 years kó wá bá àwọn handle properties òun? Kí ló dé tí kò gbé fún àwọn family ẹ̀? Ẹ já máa gbọ́ lọ.
Pé kó education ọmọ lè continue, but mo ní no, mo ní kó pe lọ́ọ̀yà ẹ̀, kí lọ́ọ̀yà ẹ̀ kó ṣe will pé I'm not in the best position to handle her property because I don't want to handle her property.
Now, ṣe tí ń gbọ́? Ṣe tí ń gbọ́? Ṣe tí ń gbọ́? Ó ní mo ní kó pe lọ́ọ̀yà ẹ̀ kó ṣe will because I don't want to handle her properties and I'm not in position to handle her properties. That means the man is good and the man is running away from that properties because of the woman family. Because kí ló wà bẹ́ẹ̀? Ọkọ àti ìyàwó, ọkọ lówó ju ìyàwó lọ, ìyàwó lówó jọkọ lọ. Once tó bá ti ṣe wọ́n together, they are one. So kí ló wá kọ àwọn family pẹ̀lú properties kan tó bá jọ sopọ̀? Ìyàwó dẹ̀ dé, òun ló fẹ́ decide láti handle properties ẹ̀ sọ́wọ́ ọkọ ẹ̀. Sọ̀rọ̀ mi yé yín? Ìyàwó ló fẹ́ decide láti handle properties ẹ̀ sọ́wọ́ ọkọ ẹ̀. Now, kí ló wá mú ọkọ máa sá? Torí pé ó mọrú family tí ìyàwó ti wá. Yes, ọkọ mọrú family tí ìyàwó ti wá. Òun lọkọ fi sọ pé, "I don't want to handle your properties. Call your family. Sorry, call your lawyer. You should do the necessary things because I'm not in the right position to handle your properties." But despite pé wọn ò sí mọ́, lẹ́ máa fi mọ̀ pé woman yẹn really love, the woman really love that man. And the man said, "I love my wife too much, but ohun Ọlọ́run làwọn ṣe pé yà." Ẹgbọ́n, ṣé olùkọ́ bẹ́ẹ̀ yẹn wọ Ọlọ́run àbí ó wu èèyàn? Ṣé irú nǹkan bẹ́ẹ̀ yẹn Ṣé ó wun Ọlọ́run àbẹ́yàn lóhùn?
So, but lately mo ń gbọ́ pé from reliable source pé ó sọ pé òun ti sanwó school àwọn ọmọ ẹ̀. Ló sọ fún mi, first daughter, ó sọ pé ó school àwọn sílẹ̀, pé kí education àwọn lè continue, and I will take it up from there.
Láti lẹ́yìn secondary school.
Now the man now said lately làwọn wá ń gbọ́ ìsìn pé ọmọ ẹ̀ náà ló sọ ipò ti sanwó school àwọn sílẹ̀ táwọn máa fi ṣetán secondary school, ipe I now think I will take it up from there. Rárá, ẹbí ló tú ìrìn àjò wọn ká, kò wun Ọlọ́run rárá. God bless you, God bless you. Now ìyàwó náà sọ ẹ, mo níyàwó, àbúrò ìyàwó náà sọ pé kí Ọlọ́run fún òun ní okun àtagbára láti lè tọ́jú àwọn ọmọ yẹn kó má ráre tán sì ní bàbá. Àbúrò acknowledge ọkọ ẹ̀gbọ́n, ọkọ ẹ̀gbọ́n náà acknowledge àbúrò. Ó lọ fà o. Anyways, gbogbo nǹkan tó pamọ́, ojú Ọlọ́run ló tó. Nǹkan tèmi kàn máa sọ fún àwa èèyàn ni pé kí ló ń tú ìgbéyàwó ká jù? Nǹkan tí etí kejì, etí kẹta bá ti gbọ́ ló máa ń sábà tú ìgbéyàwó ká. Ọ̀pọ̀lọpọ̀ ọkọ àtìyàwó mi ló love ara wọn o, bó tí wọ́n sì mọ́ lọ́jọ́ tèmi látàrí pé àwọn tó bá wọn dá sọ̀rọ̀ ṣó ti eyín family sì bá ẹ dá sọ̀rọ̀ ò tí ì rí yanjú. Talk less of àwọn òmùgọ̀ èèyàn tẹ máa ń believe pé kẹ gbọ́rọ̀ ilé yín wá fún blogger. Àwọn òní ní kẹ má gbé wá torí péjì tá a ṣí, torí ayé tí yín la ṣe ṣí, àṣì torí ayé tiwa. And I will be the first blogger that I will be telling you the reality here on this social media. Mo dẹ̀ máa tẹnumọ́ fún yín, péjì tó ní kálukú ṣí, àṣì torí pé ká lè máa blog family wa, àṣì torí ká lè máa blog life tàwa, àṣì torí ẹ̀yin tí ẹ̀gbọ́n tẹ́ fẹ́ máa gbé life yín wá sórí social media. And if you put it on social media, we go blog am for you. Ìwọ tó bá ní issue pẹ̀lú ọkọ ẹ̀, tó bá ní issue pẹ̀lú ìyàwó ẹ̀, tó bá lọ gbégbá family, tí family bá dá sí, tó bá tán láàrin ẹ̀yin méjèèjì, kò ní tán láàrin family. And tó bá dẹ̀ ti tú yín ká, ó ti tú yín ká nìyẹn. Talk less of ìwọ tó wá gọ̀, torí ẹ ti burú, tó wá believe pé orí social media, bóyá ọkọ ẹ ṣe nǹkan tí ò dáa àbí ìyàwó ẹ ṣe nǹkan tí ò dáa, ó wá believe pé ó fẹ́ gbé wá sórí social media. Àní ní kó má gbé wá, gbé family ẹ wá. Abẹ́ ẹ tí ẹ ṣe bí ẹyẹ ló bá ẹ tọ̀ tẹ́lẹ̀, adìyẹ wa máa bá ẹ fẹsẹ̀ sí, abẹ́ ẹ pín yẹlẹyẹlẹ. Èyí tó yẹ ká bẹ́ ẹ bàjẹ́ tí ò ní tún ṣe mọ́, àmà bẹ́ ẹ ṣe, and we will make money on top of it. I always tell the couples, I always tell you guys, don't bring your family issue on social media. Ó ní bó ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí social media tó dé. Ó ní bí àwọn àgbàlagbà, bí àwọn tó ní làákàyè bó ṣe ń tolé, ìtí ò bá dẹ̀ fẹ́ tó ní bó ṣe ń ṣe. But no, you prefer bringing your spouse, your partner, your baby father, your baby mother, your mother-in-law, your husband family, your wife family to social media. Bring it. Àgàgà ìwọ tó bá gọ̀, ibi tó bá sọ pé o bímọ sí, bring it on social media. Bá ṣe ń ba ayé ọkọ ẹ jẹ́ làwọn máa ba ayé àwọn ọmọ ẹ jẹ́. Bá ṣe ń ba ayé ìyàwó ẹ jẹ́ làwọn máa ba ayé ọmọ ẹ. Ṣé ẹ̀rù bí gbogbo àwa blogger, àwa la ní perfect life ni, or we have the right, àwa ní life wa dùn jù? Do you think like that? You think we bloggers, ọ̀pọ̀lọpọ̀ àwọn blogger tẹ̀rí yẹn, èyí tó ní ọkọ lé, tó níyàwó lẹ́nu wọn ló pọ̀ jù. Èèyàn mélòó lẹ́rí tó wá drag bàbá ọmọ ẹ̀ rí? Èèyàn mélòó lẹ́rí tó wá drag ìyá ọmọ ẹ̀ rí? But you that you are watching us, you will be bringing your wife to bloggers. They should help you to blog. You will be giving power of attorney to people that to bloggers, torí pé you born, you want them to deal with them. Ìwọ gọ́gọ́ láyé ẹ̀ máa bàjẹ́, because a máa make sure pé ata ayé ẹ mọ́ ẹrọ̀fọ̀. We will use your life to make money on social media. So torí ẹ̀, kí eku ilé kó gbọ́, kó gbọ́, kó sọ fún toko. Ìwọ ọkùnrin tóbi bá ti ń threaten ẹ ipò òun máa gbé ayé ẹ wá fún blogger, òun máa gbé ayé ẹ wá fún, make sure pé o record ẹ, toríjọ́ tó bá ṣe, wọ́n á lè mọ̀ pé ó fẹ́ mọ̀ mọ̀ ba ayé ẹ jẹ́ ni, ó fẹ́ ba ìrìn àjò ayé ẹ jẹ́ ni. Zuckerberg doesn't create social media that we should be bringing our family life. He created that where you can do business, where you can connect with people to better your life. But you Nigerians, you turn it to something else. Anyways, a ní rí jù báyìí lọ. Tá bá dẹ̀ tún rí mi, àmàgbé wá fún yín. Ó dàbọ̀.